Ọ̀rẹ́ tó wà nígbà ìpọ́njú kò gbọ́dọ̀ gbàgbé nígbà ìrọ̀lẹ́. Ọ̀rẹ́ tó dúró nígbà tí owó kò sí kò gbọ́dọ̀ gbàgbé nígbà tí owó wọlé. Mo rántí ẹni tó dúró pẹ̀lú mi nígbà tí gbogbo ènìyàn lọ, nígbà tí ìgbàgbọ́ mi ṣòfò, nígbà tí ìdùnnú mi ti lọ. Ọ̀rẹ́ mi dúró, ọ̀rẹ́ mi gbàdúrà, ọ̀rẹ́ mi gbé mi lókè pẹ̀lú ọ̀rọ̀ ẹnu tí ó sọ pé ẹ̀gbọ́n mi, ọ̀rẹ́ yìí kò lọ. Ọ̀rẹ́ mi, oh, real friend no dey plenty. Ọ̀rẹ́ mi, oh, but when you find one, you go know am, because real friend dey show up when showing up cost something. Ọ̀rẹ́ mi, na that kind I have. Ah, ọ̀rẹ́ mi o, loyalty for life o. Ọ̀rẹ́ mi o, you dey when dem run o. God bless you for every time you show up when e cost you something. Ọ̀rẹ́ mi o, YBNL. Ọ̀rẹ́ mi o, ọ̀gá ní ṣe real friendship na God arrange am. Ẹni tó mọ ìtàn rẹ̀ ṣáájú kí òkìkí rẹ̀ tó dé. Ẹni tó mọ ọ̀rọ̀ rẹ̀ tí kò tí sọ sí ẹlòmíràn. Ẹni tó tẹ̀ nígbà tó yẹ. Ẹni tó gbé ọ sókè nígbà tí gbéraga yóò ti jẹ́ ìdáhùn tó rọrùn, ṣùgbọ́n yan ìrẹ̀lẹ̀ fún wọn. Ẹni tó gbàdúrà fún wọn ní àkọ́kọ́ kí wọ́n tó gbàdúrà fún ara wọn. Ọ̀rẹ́ bẹ́ẹ̀ náà Ọlọ́run send am, kò ṣe coincidence. Ọ̀rẹ́ mi, mo dúpẹ́ fún wọn, fún gbogbo ọjọ́ tí ó dúró. Nígbà tẹ́lòmíràn lọ, mo dúpẹ́ fún gbogbo alẹ́ tí ó gbàdúrà fún mi láìsí mọ̀ pé mo nílò rẹ̀, fún gbogbo ìgbà tí ó gbé orúkọ mi pẹ̀lú ọ̀wọ̀ nínú yàrá tí kò wà nínú. Ọ̀rẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run fún mi. Ọ̀gá ní ṣe. In a world that rewards association with the successful, I want to celebrate the ones who were present before the success, the ones who saw the unfinished version and stayed anyway. Not because of what you were going to become, but because of who you already were to them. Ọ̀rẹ́ mi, that is the rarest thing. Ọ̀rẹ́ mi, loyalty for life.